Kí ló dé tó wá ń gbọ̀n?
Àní láyéláyé sẹ́mi ilé bá ṣọ̀rẹ́ mọ́ wọ́n mi tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Wàhálà yìí méjèèjì ti pọ̀ jù. Kí ló tún ṣẹlẹ̀?
Ọmọ yẹn kò ní respect rárá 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 rárá.
Ó dà pé landlord yín ló máa bá yín parí ìjà o.
Mi tiẹ̀ gbọ́ nǹkan kan mọ́, no, kò mi bá ṣe láyé tún ẹ. Ọ̀nà ò ní jẹ́, ọ̀nà ò ní jẹ́. Ah, mo reject ẹ̀ fọ́ta mi gan. Mi ì ṣe mọ́, mi ì ṣe mọ́ rárá.
Ah, ah, ṣó le tó báyẹn?
Ah, ó lé o.
Kí ló dé tára ẹ̀ ń gbọ̀n?
Wọ́n fi mí làlọ́ mo ní mi ò ṣe mọ́.
Òkè o.
Ẹ̀yin ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Àtọkùn tí mo ti wà ń bẹ̀ yẹn ni mo ti ń wò yín. Kí ló dé? Ẹ káàsán o, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ wọn gan ti sú mi. Òun àti neighbor ẹ̀ ni o, every time, every time, every time. Tí wọ́n bá jà sómi, wọ́n máa jà sílẹ̀. Wọ́n máa jà sílẹ̀.
Ah, kí wàá ló ṣẹlẹ̀? Torí mò ń gbọ́ tó ṣáà ń sọ pé mi ì ní bá ṣe mọ́, mi ì ní. Ah, kí ló le tó yẹn? Má jò rí bẹ́ẹ̀, má jò rí bẹ́ẹ̀. Yorùbá bọ̀, wọ́n ní orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. You know what that means in English? It means beheaded, I mean, beheading your head is not the antidote to a headache. Beheading a head is not the antidote to an headache. So it only means you don't prefer a negative permanent solution to a temporary situation. So mi ì bá ṣe mọ́, mi ì ṣe kíní kan, ṣé wọ́n mọ ẹni tọ́lọ́run fẹ́ lò fún ẹni? Má ṣe bẹ́ẹ̀ yẹn. Ohunkóhun tó rí owó kó máa ṣẹlẹ̀ láàrin yín, ẹ jọ yanjú ẹ̀ ní tùbí nùbí. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Orí fífọ́, àmì orí bíbẹ́, òun kọ́ ni oògùn orí fífọ́. Beheading is not the antidote, is not the solution to a headache. Ẹ̀yin olólùfẹ́ mi, òun náà lẹ tún ti kọ́ lónìí o. Orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Beheading is not the solution, is not the antidote to a headache. So you don't give a negative permanent solution to a temporary situation. We can just settle things amicably. Èmi olólùfẹ́ yín náà ni o, Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel mi, Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè TV. Ẹ follow mi lórí Instagram, Tóyọ̀sí Abraham Kati, ká tún jọ máa kẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní èdè Yorùbá. Ẹ ṣé púpọ̀, mo nífẹ̀ẹ́ yín o. Mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀ o. God bless you.